Gbogbo àwọn àgbààgbà mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́ àti gbogbo àwa tá a jọ mọ kéékèèké nínú ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́, àwẹ̀ ń bọ̀ o. Ẹ má jẹ́ á gbé kíní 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 kankan sínú tí Ramadan ó fi dé o, kálíbà aláwẹ̀ o. Ó bẹ̀ wá torí Ọlọ́run. Ohun tí bá ń jẹ́ àwọ̀, ẹ̀jẹ̀ ọ̀tán gbogbogbò, ẹ̀jẹ̀ ó lẹ̀ ní ìgbà tiẹ̀, ìwọ náà gba tèmi, ẹ̀jẹ̀ apárẹ́lẹ́mìí wa, ẹ̀jẹ̀ aṣọ̀kan. Bàbá wa Dr. Saka Adégbìtẹ́ Balógun, ọlọ́mọba wa dúró tì í, ẹ̀jẹ̀ àdàpọ̀. Bàbá wa Sẹ́nitọ́ Ayọ̀ Adé Adéṣeun, kò ní bàjẹ́ fún yín láéláé. Ẹ̀jẹ̀ àpèrà wa kọ́tàn. Bàbá wa Al-Khalifa Mansur Abdulhamid Ejide, ẹ̀jẹ̀ asáré pé káwa mùsùlùmí ká ṣera wa lọ́kàn, ká má pinra wa méjì. Bàbá wa ààrẹ mùsùlùmí gbogbo lè Ògbómọ̀ṣọ́, ààrẹ Abdulgani Owódùnní, ẹjẹ́ àdàpọ̀ abẹ́yìn torí Ọlọ́run. Báṣọ̀run mùsùlùmí lè Ògbómọ̀ṣọ́, Alhaji Alimi Sarumi, ẹjẹ́ àṣẹra wa lóṣooṣù ọwọ́, ẹjẹ́ àdójútẹ̀sù, ẹjẹ́ ọlọ́run ọba wa dẹ́sù wí, ẹjẹ́ àjọ wájú mọ́, ẹjẹ́ àjọ jókòó tira wa. Bẹ́ẹ̀ mùsùlùmí jọ ń gbogbo wa, ṣé bọ́mọ Ògbómọ̀ṣọ́ yìí náà jọ ni wa. Ẹjẹ́ àdàpọ̀, àwẹ̀ ń bọ̀, ẹjẹ́ ojú ó ti gbogbo wa. Èyí tí kálukú pè wá yìí tó, èyí tí wọ́n ń sọ̀rọ̀ wa káàkiri ayé yìí tó. Ẹjẹ́ á padà, ẹjẹ́ á bára wa sọ̀rọ̀, káwa náà tilẹ̀kùn mọ́rí ká bára wa sọ. Bàbá wa aṣojú mùsùlùmí gbogbo lẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ jọ̀ọ́, Ramadan ń bọ̀, a gbọ́dọ̀ láwẹ̀, a gbọ́dọ̀ ní kíní ẹnìkan nù. Bàbá mọ̀ pa afẹ́ gbàwẹ̀ tá a fẹ́ kọ́ lọ́ọ̀ ní tẹ́wọ́ gbà lọ́wọ́ wa. Ẹ jẹ́ á padà. Alhaji Mikael Yusuf Bello Misasco, aṣojú mùsùlùmí, ẹ jẹ́ àdàpọ̀. Prince Abdulaziz Ọládìran Ọládòyè, bàbá ní town planning, ẹ jẹ́ àdàpọ̀. Ibi tá a bá dé tó, gbogbo wa ń wo sàárè lọ́ọ̀kan. Bá a bá bá báyìí déwájú Ọlọ́run, kí là á sọ? Bá a bá bá báyìí déwájú Ọlọ́run, kí là á wí fọ́lọ́run? Ṣé orí ipá ń jà yìí náà là á sọ fọ́lọ́run? Ní ìgbà tiẹ̀ mi ò gbà tiẹ̀ yìí náà ṣóòrùn la fẹ́ sọ fọ́lọ́run? Ṣáàsì rò pó lè ṣe déédéé ntọ́lọ́run ọ̀yọ́nu sí? Ẹ jẹ́ àrò abẹ̀wá torí Ọlọ́run. Senator Abdul Fatai Ọmọ́táyọ̀ Buhari, senator representing Ọ̀yọ́ North Senatorial District. Ha! Ẹ jẹ́ àdàpọ̀ senator, ẹ pè mí, èmi náà ń pè yín, ẹ jẹ́ àpẹẹrẹ wa. Ìdùnnú tẹ̀mí àti yín bá fi hara wa ní Jímọ̀ tó kọjá ní airport, ẹ jẹ́ gbogbo ayé ọmọ. Bẹ́ẹ̀ bá wálé náà, ẹ jẹ́ àjọ rìn síríìtì, ẹ má jẹ́ jẹ́ pé tá a bá pàdé lájò nìkan láàmú kíra wa dáadáa. Mo mọ̀ pé nífẹ̀ẹ́ mi, èmi náà gbà tí a nífẹ̀ẹ́ ara wa, torí ẹ ṣe dáadáa pẹ̀lú mi ní airport. Kíní kankan ni mo ti lọ tán kí n tó rántí pé yẹ kí n béèrè owó tí n fi da epo sínú ọkọ̀, torí mi ń bá kú béèrè ẹ fún mi. Ǹgbọ́n mo ti wá lọ́kọ̀ àwọn èsì béèrè owó lọ́wọ́ sẹ́nẹ́tọ̀. Bí n bá nífẹ̀ẹ́ yín dójú ẹ̀ ní ìtọ́nà rántí pé n béèrè owó, torí bẹ́ẹ̀ mo ti béèrè ẹ fi rán mi. Sẹ́nẹ́tọ̀, ẹ jẹ́ àdàpọ̀, kí láà máa bára wa jà sí? Ẹ jẹ́ àṣẹra wọn lóṣooṣù ọwọ́, ààwẹ̀ ń bọ̀. Ṣebí sẹ́nitọ̀ sá mọ̀ pé tí ààwẹ̀ bá kọ̀la, á gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ máa wá sí Bàpọ̀n nílé wọn, tá a wà jókòó àdúrà ń bẹ̀. Ẹ ṣètò torí pé mò ń bọ̀ ń bẹ̀, ìwàlẹ̀ yín tó bá dijọ́ yẹn, ẹ sì ní lé mi, àbẹ́ wà ní kí màmú ọmọdé yín ni. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ àdàpọ̀, ẹ jẹ́ àdàpọ̀ sẹ́nẹ́tọ̀. Gbogbo bá a bá ṣe yanjú, ẹ jẹ́ àwò kọ́ yanjú, ẹ jẹ́ ọ yanjú. Mo bẹ̀ yín ni ó torí Ọlọ́run.
Alága Muslim community, ẹ̀yin lálága gbogbo wa, ẹ máa sáré káàkiri kótó. Alhaji Abdulsalam Akíntóyè, ààrẹ àgọ́nsàpá, eré tètè lẹ́sẹ̀ yín, ẹ máa pọ̀ tó, ẹ máa pọ̀ sí o, ẹ jẹ́ àdàpọ̀. Alhaji Amúlíkà kò yọ yín lẹ̀ o, àgbẹ̀ ẹ̀sìn lẹ́yìn náà ló gbé mọ̀sọ́ o. Bàbá ṣé Alíbi kò yọ yín lẹ̀ o. Gbogbo ẹ̀yin mágàjí mágàjí kò yọ yín lẹ̀ o. Gbogbo ẹ̀yin àfọ́ Ògbómọ̀ṣọ́ kò yọ yín lẹ̀. Mufti of Oyo State, Alhaj Fadilatu Sheikh Ismail Okunmebo, Mufti lẹ́yìn fatiwa akílẹ̀ mú wá ní ìsìn pé ká máa ṣe bá a ṣe ń ṣe yìí lọ. Fatiwa wo lọ́ba mu? Torí bẹ́ẹ̀, mufti àgbà fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, abẹ́yìn ni ó, ẹjẹ́ àdàpọ̀. Mọ̀kádàmùlì wàìsì of Ọ̀yọ́ State, mọ̀kádàmùlì wàìsì náà, ìtumọ̀ oyè ń ni pé ọ̀gá gbogbo oníwàásí nípínlẹ̀ Ọ̀yọ́. Ha, ẹ̀yin ọ̀gá gbogbo ẹni tí ń ṣe wáàsí, ha, wáàsí kí lẹ́ ṣe ní ìsìn gẹ́gẹ́ bí ọ̀gá wáàsí tẹ́ ẹ jẹ́, tẹ́ ẹ fi sọ pé bá a ṣe ń ṣe ìdá. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ àdàpọ̀, ẹ má jà pínra wa yẹ́lẹyẹ̀lẹ. Fakhrul Ulama of Oyo State, bàbá nífẹ̀ẹ́ dé wa, abẹ́yìn ni àwẹ̀ ń bọ̀, ṣé bá tún ṣe bá dẹnu àwẹ̀ ní táwọn búra wa lórí rédíò? Ẹ jẹ́ àdàpọ̀, ẹ jẹ́ àdàpọ̀. Alhaj Muhammad Zubairu Taofik lọ́ba níkà, ẹ jẹ́ àsìmì, ẹ jẹ́ àdàpọ̀. Àwẹ̀ ń bọ̀, ẹ jẹ́ àkú òǹbí tí kálukú wà, ká bọ́ síbi tọ́lọ̀ ń fẹ́. Ìmáàmù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ sinmi dàpọ̀, wọn náà dàpọ̀. Torí bẹ́ẹ̀, gbogbo àwa tá a bá ń bínú, ṣé bẹ́ẹ̀ mi náà mo ṣẹ̀yìn, mo gbà pé mo ṣẹ̀yìn, mo gbà pé mo ṣẹ̀yìn, mo mọ̀ pé ní tí mo ṣe ò dáa, mo mọ̀ ní ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ dáríjì mi, ẹ jẹ́ àdàpọ̀ torí Ọlọ́run. Mo ṣẹ̀yìn lóòótọ́, àá ṣé ń tẹ̀mí náà wá ṣe yẹn dáa? Kò dáa. Sọ́yà ń ṣe bẹ́ẹ̀, kò yẹ, kò yẹ. Torí ẹ̀, torí Ọlọ́run, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ jẹ́ amójúkò fúnra wa. Ọlọ́run kò má ṣe àṣàforíjì fún wa. Kábíyèsí ọba wa Ghandi Afọlábí Ọláoyè Òrùmọgẹ́gẹ́ the third, abẹ́yìn lẹ́ẹ̀kan sí kábíyèsí, ẹgbẹ́sẹ̀ kú ń bẹ̀ káwa mùsùlùmí lè ṣọ̀kan. Ọlọ́run mọ́ṣá bá wa dúró tì í.